Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, àlejò. Akínyìn ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ń jọ́ gbẹdàlẹ̀ kí á mọ̀ tá tó máa kíra wa níbi bíríìjì àsirọ́ọ̀tì nígbà tí òjíṣẹ́ ńlá Muhammadu bá fi wá sílẹ̀, tó bá jápa, tó bá lọ dún sókèrè, tó fi wá ṣe yẹ̀yẹ́. Tèmàtẹ́ táwa ń struggle, táwa ń tira wa, tẹ́rù wa ń bà wá, tí wẹ́dà wa ń gbóná, iná lọ́tún, iná lósì, alágbálúgbú iná. Bíríìjì tíírín kan tó ń pè ní bíríìjì àsirọ́ọ̀tì tó wá dàbí ẹ̀fọn òwú thread, ó wá gborí bíríìjì yẹn kọjá. Wá ní kéèmà àti ẹ máa gborí ẹ̀. Muhammadu wá ní special privilege, ó gbé Ferrari kọjá lórí bíríìjì yẹn. Èèmà àti ẹ àní níta fẹ́ gbé kọjá wa bẹ́ẹ̀ sì tira wa, ẹ̀rù wa ń bà wá. Àwọn èèyàn wá ń jábọ́ sínú náà, àwọn màlẹ́kà wá ń lù wá, wọ́n fi kò mọ̀ lù wá. Àwọn tó ń já sínú náà ń já sínú náà, àwọn tó ń sá padà ń sá padà, àwọn tó ń yára wọn ń yára wọn. Kíkí tajọ máa kíra wá ń jọ yẹn gbà. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lè ní òun ni ọ̀rọ̀ nípa àlá náà ni, nítorí pé àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá kò yé wọn mọ́. Wọ́n ti sọ nǹkan wọn nù, wọ́n ti tara lé wọn lọ́pọ̀, ọ̀wọ́n gógó wọn wá ríra. Wọ́n ti ń fi àlá pọ̀ Ọlọ́run fún wọn, wọ́n ti ń gba Ọlọ́run lẹ́nu wọn pé Ọlọ́run kì í ṣe àlá, pé Ọlọ́run ò dáa láti máa pè lọ́lọ́run, pé àlá nìkan máa pè Ọlọ́run. Àwa ń sọ fún wọn pé ṣé bẹ́ẹ̀ ni ọpọlọ ń ṣe yòrò tó ni? Báwo ni ará Mọ́kà ló máa di pé òun ló máa ṣàlàyé bí Ọlọ́run ṣe jẹ́ fún yín? Nígbà tó máa sọ wọ́n ní Yorùbá ò lákọọ́lẹ̀. Níbo la ti máa rí ìwé ìtàn Yorùbá? Níbo la ti máa rí ìwé ẹ̀sìn Yorùbá? Níbo la ti máa rí àṣà àti ìṣe Yorùbá? Bẹ́ẹ̀ yẹn ni ọpọlọ ń ṣe lọ́tọ̀ ni, àbí ẹkọ̀ mọ̀ọ́mọ̀gọ̀? Oúnjẹ tó ń jẹ, ṣé àlá lójúwo ẹ̀ fún ẹ? Àwọn òpònú wọn ní àlá ni. Aṣọ òkè tó ń wọ̀ tó jáṣọ ìbílẹ̀ wa, ṣé àlá lójúwe fún wa? Wọ́n ní àlá ni. Kò yé wọn mọ́. Àlá lójúwe láfú wọ́n ṣe ń ṣe fún wa, àbá àlá ló kọ́ ẹ bó ṣe máa ṣe gàrí tó máa tẹ̀bà, àbí àlá ló kọ́ ẹ bó ṣe ń dóbò? Wọ́n ní àlá ní gbogbo ẹ̀. Ẹ̀yin ará, ẹ fura. Yorùbá, ẹ fura. Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Saudi ni, wọ́n fẹ́ gbalẹ̀ wa, kó wá sọ wá dìdàkudà. Àlá ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ kì í ṣe àlá. Àlá ò kì í ṣe Yahweh, bẹ́ẹ̀ làlá ò ń ṣe God. Allah is Allah, Ọlọ́run is Ọlọ́run Olódùmarè. Aṣẹ̀dá ń jẹ́ àṣẹ̀dá, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlá. Ẹ̀yin náà wo language àlá yẹn, ṣé èdè ẹni àti mú wá láìmọye ìgbà lórí ìkànnì ilé QTV yìí, àlàyé nípa àlá àti pé bí àlá ṣe júwe ara ẹ̀ pé òun ṣe rí, evidence nínú Quran, evidence nínú hadith làwọn fi ń sọ̀rọ̀ níbí báyà, ò kí ń ṣàdédé ṣe fẹ́ nú. Ẹ̀yin ọmọ ìyá wa, bẹ́ẹ̀ ṣe ń wo ètò wa ẹ̀, ẹ máa bá wa share ẹ̀, kẹ́ máa comment, kẹ́ máa like. Lóòótọ́ èmi ni adarí ètò yìí, àmọ́ èmi kọ́ ni mo lè tò, èmi àti ẹlájọ́ lè tò yìí. Liberation àwọn ilẹ̀ Yorùbá ló jẹ mí lógún, ó dẹ̀ yẹ kó ṣe kókó ló kan àyà tiẹ̀ náà. Heritage wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀, origin wa, orísun wa, ìgbésí ayé wa, àtúbọ̀tán wa. Àwọn baba ńlá kú bàbá wa ò ṣe lé ayé báyìí. Tán bá ṣe ilẹ̀ Yorùbá báyìí, kí làwa yìí fẹ́ rí dé bá? Tó bá jẹ́ pé àwọn baba ńlá kú bàbá wa wọ́n ti fi ilẹ̀, wọ́n ti relinquish ilẹ̀ wa fáwọn òyìnbó láyé ìgbà yẹn, èyí náà ẹ wò bó ṣe máa rí. Òyìnbó náà ó padà máa pìtàn fún wa pé àwọn làwọn nílẹ̀, pé baba ńlá kú bàbá àwọn ló nílẹ̀. Nǹkan táwọn òyìnbó ò rí ṣe fún wa náà ni àwọn Lárúbáwá náà ń ṣe fún wa báyìí. Colonization táwọn òyìnbó wá ṣe fún wa tí ràbàràbà yẹn ò kúrò lára wa, tó ju pé wọ́n kàn gbé English lé wa lọ́wọ́ lásán, wọ́n wá fi da èdè èmi àti ẹrú, wọ́n fi da àṣà èmi àti ẹrú, wọ́n fi da ìṣe èmi àti ẹrú. Bẹ́ẹ̀ yẹn náà, àwọn Lárúbáwá wọ́n wà on the art of colonization of Africa. Tẹ́ ẹ bá lọ wo gbogbo ibi tó ti ń ṣẹ̀sìn yìí jù, Áfíríkà ni. Ibi tí ẹ̀sìn yìí ti bà tayé wọn jẹ́ jù, Áfíríkà ni. Bó torí pé àti ìjagun lórí ọ̀nà Islam yóò mí pé ogun ò tí ì máa jà wá. Ẹ̀yin náà wo ilẹ̀ Haúsá, ihun tó mú kínní yìí tó sì fi ń tí jihad yẹn ò tí ì fi bẹ́ sílẹ̀, ìpànìyàn tẹ̀jẹ̀ sílẹ̀, ìgbésùnmọ̀mí ò tí ì fi búrẹ́kẹ́ ni pé àwa aláfíríkà ní àṣà àti ìṣe, a ní bá ṣe ń ṣe láàrin ara wa, ó máa ń jẹ́ ká tún da àwọn nǹkan kan rò mọ́. Àwọn ẹgbẹ̀rún kan àáfàá tó ti dà síta ń sìn, wolves ni wọ́n, hyenas ni wọ́n, lions ni wọ́n. They are on a mission, wọ́n fẹ́ destroy everything, nítorí pé Fúlàní ni wọ́n ti darapọ̀ mọ́ wa.
Sahel region ìran wọn, Mauritania, Chad, Burkina Faso, Sudan, Senegal, Mali, àwọn ibi tí wọ́n ti wá nìyẹn. Wọ́n jọ wá bí mumu, wọ́n ti ń fẹ́ wa lọ́mọ, wọ́n ti ń fẹ́ wọn lọ́mọ nílọrin. Ẹ dẹ̀ mọ̀ pé Ìlọrin, Yorùbá ni wọ́n. Àwọn náà sì wàá pàdé ara, wàá pàdé ọmọ Ìlọrin, wàá máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Yorùbá ló ní Ìlọrin àbí Fúlàní? Àwa máa sọ káàtì kàtì bí àlà. Kò ní lè sọ pé Yorùbá lòun ló ní ilẹ̀, kò ní lè sọ pé Fúlàní ní ilẹ̀ tó mọ̀ pé Yorùbá gangan ló ní wọ̀. Látara pé wọ́n ti brainwash wọn pé àwọn ẹlẹ́bọ làwọn Yorùbá yẹn o, ẹ má bá wọn ṣe o. Wọ́n fi da èdè tí wọ́n rú kọ́ máa lè wá sáàrin ọmọ ìyá wọn. Ẹ̀yin ẹ jẹ́ kí Yorùbá nation lọ wà, kọ́ wá gé yín mọ́lẹ̀ Haúsá. Ìgbà yẹn ni tá à ń sọ yìí lójú yín ṣẹ̀ máa bó gidi. Ẹ wá máa ké ńgbà yẹn, ẹ ní rí èèyàn rẹ̀ yín lẹ́kún. Ìlọrin Àfọ̀njá, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pariwo pé Ìlọrin Álímì, Ìlọrin Álímì kọ́, Ìlọrin Àfọ̀njá ni. Àlá ń júwe ara ẹ̀ nínú Quran láìmọye ìgbà, nínú àdìsí láìmọye ìgbà pé bóun ṣe rí rèé. Kátiẹ̀ wá tó lọ sínú Quran àtàdìsí jọ, ìwọ gangan tó péré ẹ̀ ní mùsùlùmí òdodo yìí tó pìṣà aláàfún ẹ̀ yìí jọ, wọ́n wá báwo ni wọ́n gan ṣe rò lọ́kàn ara ẹ̀ pé àlá ó yẹ kó ṣe rí náà, wípé ẹni tó sọ pé òun ló dá ayé tó dọ̀run tó ń pè láàlá yìí o, báwo ni ó ṣe rí àbí báwo ló ṣe rí gangan? Àwa ń sọ̀rọ̀ àlá fún yín gẹ́gẹ́ bí ó ṣe ròyìn ara ẹ̀ nínú Quran àtàdís. One fold òun ká, òun wá emotional, òun sá pamọ́, òun wá ń sọ kàtìkàtì lẹ́nu. Ìwọ àgbàlagbà, òun wá ń sọ̀rọ̀ bí dọ̀dọ̀yọ̀. Ń jẹ́ pé ẹ̀sìn yẹn, wọ́n confusion tó wà nínú ẹ̀ kò ṣe kékeré. Wọ́n fi dèdè rú, wọ́n fi da ọ̀rọ̀ rú ni. Tó bá lọ ka Bíbélì, ohun tí Bíbélì sọ nípa yíyó Jésù ọ̀tọ̀, ohun tí Kúránì sọ nípa Jésù ọ̀tọ̀, ohun tí Bíbélì sọ nípa Màríà ìyá Jésù ọ̀tọ̀, ohun tí Kúránì sọ nípa Màríà ìyá Jésù ọ̀tọ̀, èyí tí Bíbélì sọ nípa Abraham ọ̀tọ̀. Èyí lójú tiẹ̀, ìwọ á máa ó fẹ́ máa fọgbọ́n, ó fẹ́ máa fọgbọ́n gbé e. Ń jẹ́ kí bullshit ni. Àtọ̀tún àtòsí, wọ́n ń gbá yín sọ̀tọ̀, ń gbá yín sósì ni. Èmi mọ̀kọ́dàmú álímù tí mò ń sọ̀rọ̀ ọkọ̀ ọmọlé yìí, mùsùlùmí ni mí. Ó lóye ọdún tí mo fi lọ kéwú ní Saudi. Ìgbà tí mo ráṣẹ́ rí pé aláṣẹ gidi ni, kò sí, kò ń ṣe Ọlọ́run, ìgbà yẹn lèmi náà já. Mo dẹ̀ yá pé àwọn òbí mi, ah, bàbá mi, ẹ ṣé fún gbogbo akitiyan yín lórí mi. Ntẹ ní kí lọ mọ̀ ń pa àlá, mo ti mọ̀ báyìí o. Bàbá mi forí sẹ́nu, ó ní alhamdulilayi. Mo ní alihamudulilayi Ọlọ́run ni o, kò ṣe alihamudulilayi kankan. Bàbá wa ní kí ló dé? Mo wá ní ẹ má worry, tí má ti dé sí Nàìjà, à á sọ̀rọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ gbé certificate mi lọ lé yẹn, ṣáádà mi. Mo dọ̀bálẹ̀ fún wọn: bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún akitiyan lórí mi. Ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún akitiyan lórí mi. Àmọ́ báyìí kàṣà báyìí káwòdì làlá ṣe rí. Wọ́n lanu lẹ̀, wọn ò lè pàdé mọ́. Wọ́n wá ń ṣàbámọ̀ àdúró, wọ́n wá ń bẹ̀ mí báwọn ti ṣì mí lọ́nà, kí n má bínú. Mo ní ẹ má worry. Ó ní ohun tí Ọlọ́run Olódùmarè fẹ́ fàyọ láti ibi eléyìí. Yorùbá máa ń pòwe pé inú ẹ̀kọ́ nínú kòkò dúdú, wọ́n ní ká wá di ohun gbogbo dájú, ká wá di eléyìí tó ń ṣe òótọ́ mú. Àwa tá ti rí òótọ́, àárí èèyàn pè wá jókòó láti fi ọ̀nà òótọ́ yìí hàn wá. Àwa wá sacrifice àìmọye ọdún nínú ìgbésí ayé wa, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ẹlòmíì ti fi gbé ṣe, táwa fi lọ ń kàkàkùkà, tá à ń ka story book, látara pé à ń wo àwọn ṣéèkì wa kan táwa náà fẹ́ dàbí, àwa náà fẹ́ dàbí igbá, fẹ́ dàbí àwo, a fẹ́ dàbí àwọn tí ò nítumọ̀ tá à ń rò pé wọ́n nítumọ̀. Bírú bàbá àwọn ṣé wàá dààmú lágége kò nítumọ̀. Àbíbù náà tó jọ́ ọmọ ẹ̀ tó máa ń sọ kàtìkàtì tó yàgbẹ́ sára yẹn náà, ìyẹn náà ò nítumọ̀. Geography lásán ló lọ study school geography, tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di mùdírù mọ́ríkàs. Kí ni ìtumọ̀ mọ́ríkàs ní Lárúbáwá? Company, ilé iṣẹ́ ló jẹ́ mọ́ríkàs. Ìtumọ̀ mọ́ríkàs nìyẹn, torí pé wọ́n pè l'Arabic, ẹ̀yin rò pé bí ilé aláàní. Àwọn táwa fẹ́ dàbí nìyẹn, a máa pariwo a fẹ́ dàbí bàbá kan lágbàjì, àwọn bàbá kí bàbá, àwọn bàbá tí ò ní túmọ̀ kan pé rẹ̀ ní ìmáàmù Ọ̀fà. Ìwọ ọmọ àlè jatijàti oníbẹ̀lẹ́nu yóò máa sọ̀rọ̀, gbogbo ẹni a máa yọ̀ bí màálù gbé mángòrò. Ó sọ fún bàbá mi kó má bínú, èmi ò lè tẹ̀síwájú nínú iṣẹ́ yìí. Kódà jàlámíà mi nínú aṣọ mi mọ́, kí ni fẹ́ fi ṣe? Wọ́n wá kó gbogbo tìmùtìmù kẹ́gbìndà sínú, wọ́n wá kó gbogbo ìdọ̀tí ilẹ̀ Lárúbáwá, wọ́n wá ń dump ẹ̀ sí Áfíríkà, wọ́n wá sọ Áfíríkà di dumping ground. Bẹ́ẹ̀ náà ni àwọn scientists tí wọ́n fẹ́ test anything, bóyá laboratory stuff, Áfíríkà ló máa wá. Gọ́nà dé sígbà táwa ń lọ school, eku la máa ń lò. Tàbá ti ní any biology báyìí, eku ló máa ní ká lò. A máa tún fún eku, a máa rán padà, a máa jí eku, a máa jí eku dìde, a máa pẹ́ eku. Nísìnyí wọ́n ṣe yẹn mọ́ ń sìn, Áfíríkà ló wá ń lò.
Wọ́n wá sọ wá di lab rat, wọ́n á fi wá aṣọ oríṣiríṣi vaccine ètò ti expire náà, Áfíríkà ló ń kó wa. Gbogbo nǹkan tó wá ṣáà Áfíríkà ló ń kó wa. Ẹ̀sìn Áfíríkà ló ń kó wọn fẹ́ fi ba ti ń jẹ́. Kó dẹ̀ sí nǹkan méjì ni pé wọn ò fẹ́ kẹ́ ní lọ síwájú, wọn ò fẹ́ kó nídàgbàsókè. Ìwọ náà, mo fẹ́ fún ẹ experiment kan. Nínú àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, ìkan pharmacist, ìkan teacher, ìkan lọ́ọ̀yà, ìkan àáfà, kó wá wo èyí tó wà òkè jù nù. Wàá rí pé àáfà yẹn ló máa ya dìdìrìn jù. Wọn máa ṣòkun clever ni, but kò sọpọlọ kọkọ lórí ẹ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ẹ̀ off point ni. Àwọn tí wọ́n lè construct a simple sentence kan construct it uniquely, wọ́n máa sọ kátikàti ní òyìnbó ẹ̀yẹ kan wọ́n gbọ́. Wọ́n máa ronú sóyìnbó láti sọ lẹ́yìn Arabic yẹn. Wọ́n gbọ́ Arabic ju èdè abínibí bàbá wọn lọ. Wọ́n máa sọ̀rọ̀ àwọn ọmọ àlèkalẹ̀ lójú tiẹ̀. Ìwọ ń tiẹ̀, ìwọ ó gbọ́ foreign language. Ìwọ náà bàbá wa nulẹ̀, àwọn ọmọ ẹ̀ onílé bẹ́ẹ̀ sọ̀rọ̀ kán bẹ́ẹ̀ communicate lédè abínibí ẹ̀. Wàá ní kán máa sọ òyìnbó àbí kán máa sọ French. Wàá máa fẹ̀yìn tàbí bí eyín àwàwà. Wàá rò pé ìwọ ti ṣe nǹkan téèyàn kò ṣe rí. Kí ló wà ń bí èdè? Ìwọ lọ Finland, kó wo bóyá máa gbà kó máa sọ èdè ẹ káàkiri. Tó bá ti gbédè wọn jáde kó ń lu wọn ni, kò sí ṣòro, kò sí ṣòro. Ìwọ lọ France, kó máa bẹ̀rẹ̀ sọ French, kó máa sọ kátikàti, orí ẹ̀ ló máa gbà, ibẹ̀ ló máa dàgbà sí. Canada gan tó jẹ́ pé they have English speaking part and they have French speaking part. Lọ Quebec, French ni. Tó bá ti gbọ́ French báyìí, wọ́n máa limit gbogbo ìgbésí ayé ẹ̀ ní fúnra rẹ̀. Kò sẹ́ni tó máa kọ́ ẹ tó máa lọ kọ́ èdè wọn nílùú. Èyí ṣe àwa Áfíríkà fẹ́ pé gbogbo nǹkan, ohun gbogbo ló ń jára oko lójú. Tọmọ wọn bá sọnù, wọn máa wá yín tí òun ṣe tiwa bá máa gbé sórí. Ẹ̀yìn tó ní kó wá wo gọ̀bì tó ní kiri gọ̀bì gọ̀bì báyìí, gbogbo nǹkan àgbà sódì ni. Wọ́n gbé oúnjẹ wá àjẹpá ìjọ ọ̀nà gbé písà dé. Ìwọ bàbá oníranù, wọ́n ní kí ló fẹ́ jẹ? Oní pizza. Wọ́n wá ń jẹ pizza jẹjẹjẹ, ikùn ẹ wá yọdé pé o tẹ̀lé rókò ẹ mọ́, o lè rójú gun ẹgan mọ́ ibi tí ikùn ẹ yọdé. Pizza ló ń ba tiẹ̀ jẹ́. Kí ló wá dé di pizza? Wọ́n àgbàlagbà tẹ́ pé kó máa ṣe exercise, kó máa jẹ oúnjẹ tó wà healthy bọ́ lójú tiẹ̀. Bí kùn bá ṣe tóbi tó ló ṣe lówó tó. Ìdọ̀tí, pàǹtí, ìgbẹ́ torí gbogbo intestine, àwọn ìgbẹ́ 3 years wà nínú ẹ̀, ìgbẹ́ 5 years wà nínú ẹ̀, tí gbogbo ẹ̀ ti lẹ̀ mọ́ colon ẹ̀, torí pé ò jẹ oúnjẹ tó rich in fibre, gbogbo ẹ̀ kàn lẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn ni. Wàá ní kíyàwó ẹ̀ ṣe smoothies fún ẹ, oríṣiríṣi vegetables, kó bẹ́ẹ̀ lọ́ papọ̀, kó mú láàárọ̀, kó mú lọ́sàn-án, kó mú lálẹ́. Ṣèyẹn fọjọ́ 2, kó wu ìgbẹ́ tó máa yà. Má jẹ anything, wàá ya ìgbẹ́, ikùn ẹ máa fúyẹ́, ìgbọ́ kó wàá mọ̀ kó lálàáfíà. Ebi rọ́pò á máa pa ebi kọ́. Ibi tí ìgbẹ́ ti kúrò, ó ti fẹ́ kó rọ́gbẹ́ mi síbẹ̀ ni. Bó ṣe máa lálàáfíà nìyẹn. Ò ní ṣe yẹn, wàá máa yọ ọkùn kiri àdúgbò, wàá máa fọwọ́ rà dodo. Ó sọ̀rọ̀ ẹ̀ di kùkùté táwọn wọnú Yorùbá film. Ẹ̀rí bí kò ẹ̀ ṣe rí ni. Ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn ò dá. Gbogbo tí ò dá Áfíríkà ló ń gbé wáyé. Jẹ pizza mọ́, yé jẹ ṣàwámà mọ́, ikú ni, kì í ṣàrùn oṣù ọmọdé. Àwọn ọmọ kéékèèké tó bá sì jẹ àwọn nǹkan yẹn, látara pé àwọn máa ń ṣeré pa, wọ́n máa ń sáré káàkiri, wọ́n á bọ́ọ̀nù ẹ̀, wọ́n á gbá football, wọ́n á ṣe sport, wọ́n á ibi tó tẹ̀ tí fò sókè fò sílẹ̀, wọ́n ò bọ́ọ̀nù ẹ̀ dànù. Àmọ́ ìwo ń tiẹ̀, ó jẹ tàárọ̀ ojú kan, ó jẹ tọ̀sán ojú kan, ó jẹ tálẹ́ ojú kan, wàá máa parọ́ pé orúkún ń dùn ẹ̀, wàá máa parọ́ pé àyà ẹ̀ kàn ṣe pèpèpè. Àwọn ọmọ tí ẹ kàn fi ẹ̀dọ̀ lórí òróǹro kàn máa ṣọkọ ìyàwó wọn, wàá máa kó wàhálà lọ bá wọn. Wọ́n máa kẹ́mi sókè pé bàbá síkì, bàbá wà lọ síbítù, ó wá fi rẹ̀ ṣàdánwò fọ́mọ. Irú bàbá jákujàku wo ni ẹ̀yin náà? Tiẹ̀ máa láàánú àwọn ọmọ yìí látara bẹ́ẹ̀ bá ṣe mójútó ìwò ìlera ara yín. Ẹ má kàn dàgbà kó di liability sọmọ lọ́rùn. A kàn surprise ẹni pé gbà tí gbogbo àwọn ọmọ bá fi ẹ́ lẹ̀, ṣèbó tiẹ̀ lóhun tí ń ṣe yìí sí. Ọmọ ẹ̀kan wà ní Germany, ìkan wà ní Japan, ìkan wà ní Australia. Ọmọ mẹ́ta tó dẹ̀bí náà nìyẹn. Ìyàwó ẹ̀ ń sì ti lọ sọ́dọ̀ wọn, ó ní òun fẹ́ lọ bá wọn tọ́jú ọmọ ìyẹn, ti dọ́gbọ́n yọ ẹ lẹ̀, ó ti lọ jókòó tẹrù ẹ̀. Wọ́n wá ń bẹ wọn ṣe dáadáa kíkàkiri. Wọ́n ló wá ń fẹ́ pọ̀n, ló wá ń fẹ́ pọ̀n, wá ń fẹ́ pọ̀n gbómi kaná, wá ń fa gbádá lọ róúnjẹ ń ta. Àwa dó sí bákò lókè, wàá káwọ́ sí bákò rà, máa wá ọmọ kan tó máa pè ránṣẹ́ nsàlẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tó ti gbọ́n, tó ti mọ̀ pé kò sí dáhùn ó, tí wọ́n bá tó ra nǹkan dé, wàá tún gba chéńjì tán lọ́wọ́ wọn. Wàá wá ọmọ kan tó máa lù wọ́n kọ́ àwọn ọmọ tẹ̀ sí lóyìnbó, òun wá àwọn ọmọ tó fẹ́ máa lọ́ka sọ́jọ́. Nígbà tó wá bímọ tó da ogun wọn sí lóyìnbó sí, kí wá ní wọ́n ní ó ní ọmọ ẹni lọ́lá ẹni, ọmọ ẹni láṣọ ẹni. Èrè wo ló wá jẹ bọ̀ báyìí sí? Èrè wo lọ́bọ̀ jẹ lẹ́yìn ọkọ̀ tó kọ́ àwọn dà sí lóyìnbó tó wọ́n ń ṣe dáadáa Nàìjíríà? Àwọn òórí àwọn ọ̀nà fellow landlord rẹ̀, òórí pé ṣe every weekend báyìí, àwọn ọmọ wọn ti dé, àtọmọ ọmọ wọn, wọn ti ń gbá tuntun yúnyún bẹ́ẹ̀. Wọ́n náà ti mọ̀ pé wọ́n náà wàá fi ilé ẹ tiẹ̀ lẹ̀, wàá lọ darapọ̀ mọ́ wọn. Òun fọmọ ọlọ́mọ ṣọmọ nìyẹn. Àwọn ọmọ tiẹ̀ tẹ́ pé ò lè pè wọn kankan gbé kọ̀ ṣẹ́jú ṣẹ́jú, wa máa tọrọ owó ni. O ti fowó títọrọ, o ti fi ba iye jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Ọdún wo ló ti rí wọn gbẹ̀yìn? Ìyàwó ẹ̀ ti travel sí 5 years, kò wálé. Ìwọ wà ń bẹ, ẹlòmílẹ̀ ti ń bẹ dóyàwó ẹ̀ lọ́hùn.
Ìwọ wà bẹ́ẹ̀, ń ṣe dáadáa òṣì níranù. Ọ̀rọ̀ Allah là ń sọ. Allah ti júwe ara ẹ̀ fún wa nínú Kùránì pé báyìí báyìí lòun ṣe rí. Àwa ń sọ fún yín, ẹ wá ń ṣoríṣiríṣi. Ó jẹ́ tètè yá ajá kó má bàa kó ìrandíran ẹlẹ́rú fún Lárúbáwá. Àwọn Fúlàní, they are on a mission láti kó ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà náà fẹ́ gbà. Adẹ̀ tí ń rí, wọ́n ti ń kó wọn, àṣírí wọn ti ń tú wọn. Àwọn DSS ti ń kó wọn lọ́yọ̀ọ́, wọ́n ti ń kó wọn lọ́ṣùn, ní Iléṣà. Àwọn tó ti kó sí over 1,000 Fúlàní lọ́n ti kó. Wọ́n bá arms and ammunition lọ́wọ́ wọn, IEDs, improvised explosive devices, wọ́n bá lọ́wọ́ wọn. They have set up several camps in Yorùbá land láti máa ṣe àdó olóró. Ẹ̀kọ́ máa gbọ́ yóò kọ́ máa dún gbólá ní ẹ̀rí ìyáyàn ìyáyàn gbà yẹn tó ṣẹlẹ̀ yẹn. Ẹ̀ ṣáà rí títí ilẹ̀ Yorùbá. In fact, ó máa wọ́ọ̀sì jù yẹn lọ. Là ń sọ fún yín, ẹ la ojú yín. Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ fura, Yorùbá, ẹ fura, ẹ jí, ẹ yé sùn mọ́. Àwọn ìwọ ń tiẹ̀, àwọn òbí ẹ̀ ò lè kọ́, wọn ò lè kà. Ìwọ tó wá lè kọ́, tó wá lè kà ń kọ́, àgbéyẹ̀wò wo ló ṣe lórí ìgbésẹ̀ ayé àti ẹ̀sìn jákujàku tó ń gbé kiri fún yín? Ẹ ìwádìí wo ló ṣe? O ò wulẹ̀ ṣèwádìí kankan. Ẹ o ò mọ̀jú, ó wà ń bẹ̀ lọ́ntì ẹ̀ kó ṣáà máa kó máa kẹ̀gẹ́ sáṣọ. Wọ́n ṣe máa ń ṣe party ń bí ìwọ ni, wọ́n ṣe party lọ́rùn ìwọ ni, wàá ṣe kunra bàǹdẹ̀, wàá máa fẹ̀yìn kẹ ìwọ ọkùnrin kùnrin. Gone are the days sọ pé ogun lọkùnrin máa ń jà, àwọn ló máa ń defend ilẹ̀ wọn látara pé kí kọ́ má lè wá ikú wọn lẹ́rú. Àmọ́ wọ́n tiẹ̀ ń sìn, tó bá gbọ́ tí báńgà dúpọ̀ lánìsín, BP MRI ni oníranù bàbá jàtijàti àti ìwọ ìyá náà àti ẹ̀gbọ́n táwọn obìnrin ìpè àdàgbà má kó láròbó ni wọn ò mọ̀jú ó wà ń bẹ̀ náà lọ. Káwọn náà wọ́n máa kó pancake sójú, ojú wọn á dàbí plantain chips, ojú Fanta, ojú àwa yàtọ̀ sápá, ojú Fanta, ẹsẹ̀ Coke. Bó ṣe kàwé tó nílá lọ mìtì, ìwọ bàbá, ẹnu ẹ ló máa mú jù. Òyìnbó ńláńláńláńlá, òyìnbó kàbìtì kàbìtì kàbìtì, Muhammadu pòkì lásán kò ká, kò lè kọ́, kò lè ká, ẹlẹ́nu rúrùn tó jẹ́ pé aṣọ ẹ̀ báyìí wọ́n máa ń ṣí spam bẹ́ẹ̀ báyìí ni, torí ó máa ń dóbò kiri. Bó ṣe ń dó kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń dó àgùntàn, ló ń dó ràkúnmí, ló ń dó ẹrú, ló kò sẹ́ni tí ò fẹ́ ìdó tán. Ó gbà ìyàwó ọmọ ẹ̀, gbogbo ẹ̀ lẹ́yìn ó wà nákọọ́lẹ̀ táwọn àáfà 1,000 akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà, oníwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n mọ̀jú kọ́ máa rojọ́ òfò, kọ́ máa ní crayfish ní ọ́fíìsì ibi tí wọ́n bá ti pé wọ́n ti ń tà, wọ́n ti ń rà, wọ́n máa wé tẹ̀sí bímọ, wọ́n máa ní ẹ káwọn dé àfa yẹn káwọn máa ṣàdúrà fún yín. Àwọn yẹn gan náà ti fẹ̀dá wọn sọ pé lóòótọ́ ni gbogbo táwọn sọ, kò sí rọ́ńbẹ́ ń tarí láǹkà, ẹ̀rí inú Kùránì, ẹ̀rí inú àdìsí ni. Ẹjọ́ kí wàá lẹ́jọ́? Ẹ wá ya aláìníròònù kalẹ̀, ẹ níròònù kankan. Ẹ ìwọ obìnrin tiẹ̀ tó bá ti rókó báyìí, ọpọlọ ẹ máa melt down ni. Ẹ wọ́n wá ń forúkọ àlá, wọ́n fi hàn ẹ léèmọ̀ bó ṣe kàwé tó. Mọ̀mọ́dúnbò kí lásán kò lè kọ́, kò lè kà, òun ló ń gbé yín landicap. Inú ilé nìkan ló ti máa lẹ̀ mọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Àṣẹ kò sọpọlọ kọ́bọ̀ lórí ẹ̀. Báwo ni àlá ṣe túmọ̀ sí Ọlọ́run lójú tiẹ̀? Ìwọ náà kàn tiẹ̀ wà àlá Ọlọ́run, kí ló fi jọra wọn? Wọ́n dẹ̀ ń tẹnumọ́ fi ń gbà àlá lọ́lọ́run. Ẹ̀yin náà ń gbé ìjọ tí àṣẹ bá ti ráṣẹ pé àlá kọ́ lọ́lọ́run, ìjọ yẹn ni ẹ bẹ̀rẹ̀ sí máa lálàáfíà. Ṣé orí tí o tiẹ̀ pé rárá ni? Ṣé wọ́n ṣe bí ẹ lánàá ni? Tó bá bẹ̀rẹ̀ pé lọ́jọ́ orí ẹ̀, wọ́n máa ní wọ́n bẹ 90, wọ́n máa ní wọ́n bẹ 1950 something, 96 something, 70 something. Ìwọ ọmọ 1990s gan, wọn ò gbọ́dọ̀ fẹ́ fi ẹ̀kọ́ tọ́nà fún kójú ẹ̀ má là. Wọ́n ń pe àláàfin lọ́lọ́run, wọ́n wá confused nígbà tó pé ò mójú social media lọ, kó máa lọ wo àwọn ẹgbẹ́ ọmọ ẹ ní TikTok wọ́n ṣe ń rédì ní èjì ẹ̀, wọ́n máa rẹ́rìn bí sobósobó, wọ́n máa rẹ́rìn bí homosexual, wọ́n á sápamọ́ sí kọ́ọ̀rọ̀ bì kan, wọ́n máa wo òkú online, òkú á máa le, wọ́n máa ṣe sopi. Bọ̀wọ̀ bá játijàti ibi tó yẹ kó kó bọ́ ẹ bọ̀ kò bọ̀, ìbọ̀kúbọ̀ ló ń bọ̀. Sìgá, igbó, ọtí mímu, ó ti di ọpọlọ ẹrù, kò jẹ́ kó lè ronú straight. O wá tí tó kọ̀ọ̀kan tí ń yewú lórí àwọn ewu akọ ara ẹ wá dúdú jọ̀njọ̀n bára mọ̀mọ́dù, ẹnu ẹ̀yìn ẹ wá dá funfun lákọlákọ, gbogbo èrìgì ẹ wá dúdú, gbogbo nǹkan náà wá dúdú látara igbó mímu. Jàtìjà bá àlà láti túmọ̀ sọ lọ́hùn là ń béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n náà kàn tẹ̀ ìjókòó kó wò ó, ò ní lè ronú, wọ́n ti kó dọ̀tí sí ẹ lórí, ó ti mú gbó mú gbó mú gbó bí Portable. Òun náà ṣe ẹ ọlálọ́mí, ọmọ ọlálọ́mí ẹ ṣáà bóun náà ṣe ń ṣe jákujàku lọ́nà. Kí ló fi yàtọ̀ sí Portable pẹ̀lú gbogbo òwe tó sọ pé ó kà, pẹ̀lú gbogbo ojú tó sọ pé ó là, pẹ̀lú gbogbo travel tó sọ pé ó travel jọ? O rí bí gbogbo wọn ní kí gbogbo ayé travel lọ lù wọ́n ní tó wọ́n bá yà sí lọ Mọ́kà, ó ti wà ókè. Àwọn ọmọ ètò rẹ̀ Mọ́kà ń sin, ó ti lọ lá òkúta lálálálá, ó wá dé, ikùn ẹ wá wú gbẹndu bí ẹni tó mi lùkúdí. Kó tó lọ Mọ́kà, ikùn ẹ ò tóbi tó yìí o.
Ṣé wọn náà ló sì bóyá gbà tó dé láti Mọ́kà ní ò ti gbádùn ara ẹ mọ́? Gbogbo àwọn ẹ, bó fata sẹ́nu kò ní dùn, bó fi àlùbọ́sà sẹ́nu kò ní dùn, bó fi iyọ̀ sẹ́nu kò ní ní taste. Àwọn o ti lọ fa, o ti lọ ṣí àwọn dókúta tí ò yẹ kó lọ́lá àti gbà yẹn lọ́rẹ́ ò ti lójútùú, high blood pressure, BP, wàá tó máa yàgbẹ́ sára. À ń sọ fún yín, ibi owó nìkan ló gbọ́n sí, bó ṣe máa yí àwọn business partner ẹ̀ mọ́lẹ̀ tí gbogbo owó máa jẹ́ tiẹ̀. Àwọn tó wá ń kówó ọ̀hún fún òun làwọn 1,000, àwọn 1,000 wọ́n ti lọ dúró dè ibi tó wá ń kówó sí ọ̀dọ̀ wọn ni. Àwọn yẹn wọ́n wá ń fi iná dẹ́rù bà wọ́n, wá ń fi àlùjọ náà romance ẹ̀, wọ́n wá ń fi iná ìyanu sàárè wọ́n fi gbé ń pápá mọ́ra. Ọ̀dẹ tiẹ̀ wo náà tiẹ̀ wò pé àáfàá yìí náà ṣé bẹ́ẹ̀ lòun náà ṣe mọ́tò tó yẹ pé iná yẹn wá, ẹ̀yin ò ní pé iná yẹn ó máa ń dùn lẹ́nu, wọ́n máa ń pín iná káàkiri online. Ṣó kẹ̀kẹ́ ti já ni? Ìwọ gan tó bá ń fi òjùjú gbogbo gbà tó fi ń dẹ́rù bà àwọn ọmọ ẹ̀, tó bá ṣe lè òjùjú káṣù, tó bá ṣe tọ̀hún òjùjú máa mú ẹ. Tó bá tún ṣèjì kan wá ní pé tó bá ti ń fi òjùjú dẹ́rù bà àwọn ọmọ yẹn gan, wọn máa rẹ́rìn ni. Wọ́n ti já nẹ̀ látọdún yìí tó ti fi iná dẹ́rù bà tiwọ́. Tó bá ti sọ̀rọ̀ náà báyìí, wọ́n sáré ká ni, wọ́n sáré food àwa dọ́ọ̀dẹ̀ wàbẹ́ ìsìnwá emotional. Kí ló difficult ń bi iná gan? Tí iná gan bá tiẹ̀ wà gan, kí ló lé ẹ sánú bí iná? Ṣé ìwọ kì í sùn kété nàbó kì í sọ ẹran ni? Ìwọ yìí kan náà ló mọ adìyẹ, ló mọ kíbọn, ló mọ kíbọn lómi gbóná, àsáré bó ni tòrò ẹ̀ sáré fi jẹ dínà. Ó wá dọ̀rọ̀ náà sí, ó wá ń food, ó wá ń ká. Kí ló lé ń bi iná? Ṣèbí náà ni bẹ́ẹ̀ kan lọmọkùnrin kú, ó ṣe wá dogun fẹ́ báyìí. Ṣèbí kúrà náà dẹ̀ sọ, ó ní ẹ pé gbogbo mùsùlùmí ò jóná, ẹ jóná keegun, pé ibi orí iwájú orí tó dá apá bí orí àgbò tó ti kàn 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 kàn, tó dá apá bí iwájú Akéwùgbà Pàǹdà Taofik Akéwùgbà Gold ọmọ ọba Akéwùgbẹrú, tí bí iwájú orí ẹ̀ ṣe dá apá yẹn. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá ti já àgbà ìmọ̀lé bẹ́ẹ̀ yẹn nínú iná, wọn á yọ ẹ́ kúrò. Nígbà tí gbogbo bọ́dì yẹn bá ti wá jó tán, á wá kun eegun bá ń sá àti ibi orí ẹ̀ yẹn tó dá apá yẹn nìkan ní ò ní jóná. Ṣé ìyẹn náà tó ẹ? Ṣé ìyẹn wá ní wọ́n wá fi gbogbo ìgbésí ayé ẹ̀ kó máa fi ṣe àfa 1,000 ọ̀lẹ́ afàjò tẹ́ pé wọ́n mọ̀jú ẹjọ́ lọ, kìkì aṣọ bí àlùbọ́sà. Gbogbo owó tó yẹ kó filẹ̀ fáwọn ọmọ ẹ̀ tó yẹ pé àtúbọ̀tán ẹ̀ ó yẹ kó nítumọ̀, ó ti kó fáwọn àáfàá, ó wá lọ tán, àwọn ọmọ ẹ̀ wọ́n wá ń jíra kò, àwọn ọmọ ẹ̀ wá ń gbé ṣépè lọ́nà ọ̀run pé bàbá àwọn, ah, báwo ni bàbá àwọn ṣe wá ṣe gbogbo owó ọwọ́ ẹ̀? Wọn ní pé àáfàá kan ló forúkọ àlá ló fi ń lo jìbìtì. Gbogbo ẹgbẹ́ ẹ̀ ń lo mọ́tò gidi, òwò ń pàdé, àáfàá ń forúkọ àlá ó fi ń gbá ẹ lójú fọ́ dànù. Ìwọ òpònú afọ́nfún gbé mu yìí, ìrù ló kù kó yọ̀ǹdì ẹ, ọ̀bọ ni ẹ, ọ̀bọ. Ìbí àlá lójú ara ẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí. So báwo ló ṣe wá difficult fún ẹ láti já? Bóyá o dẹ̀ ti invest jìnnà sí life àwọn 1,000 yẹn nítorí pé o ṣàfẹ́ wà lójọ náà ṣá, o jẹ́ ètè ya padà. Gbogbo wàá kàn rí pé o kàn ìgbésí ayé ò padà nítumọ̀ ìdí tó bá wọ 70s ẹ, o wá ń tìkọ̀, òun fọjọ́ alẹ́ ṣeré o. Àwọn owó tí ẹ kó fi invest sínú ìgbésí ayé àwọn ọmọ ẹ, káwọn ọmọ ẹ lè bẹ pé kán lè bẹgbẹ́ pé wo ṣe yẹn, àwọn àáfàá ló fi ń kó fún. Gbogbo tó bá ti ń lọ báyìí, bá ti rí òde àwọn aláàfáà báyìí, wàá sáré jókòó. Ẹ wá jẹ́ ká lọ sínú Quran 2 verse 115, Surat Al-Baqarah. Tó mọ̀ kan tó ń jẹ́ Baqarah? Màálù, cow, tẹ́ ń jẹ, tẹ́ ń pàjẹ, tẹ́ lọ ń rà ní ìsọ̀ àwọn Fúlàní Haúsá yẹn, tẹ́ ń pàjẹ lọ́jà yẹn, tó ti pa, tó ti gé yẹn, ló jẹ́ Baqarah. Sura tó wà ní Quran tí wọ́n fi ń gbé wọn ní handicap nìyẹn. Tó bá sọ fún ẹ pé Suratu màálù yóò bá, ǹjẹ́ ṣé ojú ò ní là? Òun ṣe bẹ́ẹ̀ tó orí ẹ̀ ti dàrú. Kí ló difficult fún ẹ láti gbọ́ gbogbo nǹkan tá à ń sọ fún ẹ? Bí àkàtà máa gbólúgbòhùn wá sórí ètò báyìí, etí yín lè bá máa là. Ní tó kàn ń dùn èmi, tó ń ká mi lára ni pé ìran bàbá tèmi tó fẹ́ sọ dẹrú ni. Tó bá kí n ṣe bẹ́ẹ̀, èmi ráyè kí máa kàn jókòó, kí máa pariwo ń gbogbo ìgbà ni. Mi ò wá fíìmù, mi dẹ̀ wá kẹ́mọ̀ mi. Èmi kàn òmìnira ilẹ̀ ti bàbá tèmi ló jẹ mí lógún. Tí bá dẹ̀ rí pé oníkálukú yín ẹ̀ ń ṣe bó ṣe wù yín, ẹ̀ ń ṣe orí bí àyà, ẹ̀ ń ṣàyà bí ẹ̀yìn, máa delete channel yìí dànù. Màá wà lórí ọwọ́ mi, mi sí Nàìjíríà, àwọn ẹbí mo sí Nàìjíríà, gbogbo ìgbésí ayé mi nítumọ̀. So ẹ̀yin nílé ìgbésí ayé yín ò nítumọ̀. Tàdé ó pé ẹ̀sìn lọ́fẹ́ fi bá ti yín jẹ́ káàlà yín lójú kẹlẹ̀ bá rí gbogbo àwọn ìlú tí ayé wọn dà. Ẹ sọ fún mi, èwo ló gbẹ̀sìn dá nínú wọn? Ọ̀dẹ ara tí a máa sọ fún ẹ, wàá máa ní ṣèbí Saudi lówó, Kuwait lówó, Dubai lówó. Gbogbo àwọn ìlú tó ń sọ yẹn, ẹ̀sìn yẹn gan wọn lò, wọn ò mú lò rárá. Ẹ lọ dábí sọ pé kẹ lọ bẹ̀, kẹ lọ gbé bẹ́ẹ̀ fún oṣù 6 péré. Kò ń ṣèkọ́ tẹ́lẹ̀ táwọn àfọ oníranù, àwọn apẹ̀lú Saudi, kò ń ṣe tó wọ́n sọ fún yín lélẹ́ ní gangan bẹ́ẹ̀ yẹn ló ṣe jẹ́ bẹ́ẹ̀ kọ́. Àwọn ará bíi wọ́n wá ìfá ojú wọn là ju tẹ̀yìn rò lọ. Ṣé ojú wọn ò là ló fi ń rí ẹ̀sìn kọ́ ẹ̀yìn lẹ́rù ni? Pẹ̀lú inú ìlú tó kàwé jù lágbàáyé, Nàìjíríà, ìran Yorùbá ni.
Ó wà lára wọn. Kò dẹ̀ sí ìlú kan tẹ́ máa dé lágbàáyé, tẹ́ bá lọ wo olú gọ́ọ̀mẹ̀ntì wọn, tẹ́ ẹ̀ ní bọ́mọ Yorùbá ń bẹ̀. Kẹ́mi Badenoch ní UK, alọ́ ọmọ Nàìjíríà dáadáa tó jẹ́ ọmọ Yorùbá ní Belgium, á ní wọn France, parliament wọn. Administration Trump tó lọ yọ, ọmọ Yorùbá wà láàrin wọn. Biden yẹn náà, òun náà lo ọmọ Yorùbá nínú administration yẹn. Trump tó jẹ lẹ́ni tó wọlé lánàá lánàá, tó inaugurate lánàá yìí, which was January 20, 2025, ọdún táwa yìí, administration yẹn máa wò, ọmọ Yorùbá wà ń bẹ̀ pẹ̀lú bá ṣe kàwé tó tayé lajú tó. Àwọn aráàbí yìí dẹ̀ ń fi ẹ̀sìn yìí kó yín lẹ́rú. Ẹ̀yin dẹ̀ ń rò pé ẹ̀sìn yẹn làwọn jókòó tì. Wọ́n ń fi ẹ̀sìn ṣe business, wọ́n ń pawó sápò ara tiwọn, GDP wọ́n ń grow. Àwa ń tiwa, àwa impoverish, ìlú wa wà malnourished. Àwọn arìn crayfish káàkiri gbogbo ìlú tó yẹ ká rìn. Ẹ̀yin máa jí kọ́mọ Yorùbá máa sọ pé ẹ máa rí ní Iraq ó lọ ṣiṣẹ́ ṣàgálà ń bẹ̀. Ẹ máa gbọ́ pé ó lọ Oman, ó lọ Egypt lọ ṣiṣẹ́, ó lọ Tunisia, ó lọ Algeria, ó lọ Morocco. Àwọn ìlú tẹ́ pé ebi ń pa kísà sí wọn lára, ẹ̀yin wá ń lọ bẹ̀. Wọ́n lọ Yemen lọ ṣiṣẹ́. Yemen tẹ́ pé ogun ti bà tiwọn jẹ́. Ẹ bá béèrè pé ló ń salary tó ń fún wọn, gbogbo salary yẹn ò ₦100,000, tó 100,000 ló ṣe fi ẹbí ẹ lẹ̀ tó fi rìn lọ sọ́nà tó jìn yẹn. Ìwọ náà, ìwọ ọmọ, ìwọ bàbá náà, torí pé inú ò dẹ̀ da, ò gbádùn ni, nítorí pé o fẹ́ bà ayé ọmọ ẹ jẹ́ láti lè jẹ́ kí wọ́n wà òkè. O fẹ́ kọ́ ọmọ ẹ lọ máa ṣiṣẹ́ wá fún ẹ kí wọ́n fi máa bọ́ ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ tó kù. Ẹ wá fọmọ kan sí sacrificial lamb, ọmọbìnrin ìwọ múlẹ̀ pé kó lọ sọ́nà tó jìn lọ ṣiṣẹ́. Tí ò bá dé mọ́kọ́, tó bá kú sọ̀ nǹkan, wàá máa ké ìyá online ìgbé ká dáwó fún ẹ pé kí náà bí bàbá Mohbad àti ìyá ẹ̀ bó ṣe ń ṣe jákujàku online yẹn. Àwọn tẹ́ pé wọ́n ń ṣèràn gidi, wọn ò ta sọ́sọ́, wọn wà òkè. Ìwọ náà o ti wo bẹ́ẹ̀ yẹn, gbogbo iṣẹ́ tó yẹ kó, gbogbo kékeré ẹ̀ tó yẹ kó fi ṣiṣẹ́, kó bímọ méjì tápá ẹ̀ máa ká, o lọ fẹ́yàwó mẹ́rin torí kó fẹ́ ṣe bí Muhammadu ṣe ṣe, o dẹ̀ fẹ́ ṣe bí ẹgbẹ̀rún kan ṣe ṣe tó jẹ́ chief imam àdúgbò yín. O lọ fẹ́yàwó mẹ́rin, gbogbo ewé àtọ̀wá káta àwọn ìyàwó ẹ̀, wọ́n á dìdàkudà mọ́ ẹ lọ́wọ́. Àwọn ọmọ ẹ náà wọ́n wá respect ẹ. Gbogbo ọmọ ẹ kàn ń gbóyún wọn lọ ni. Kò sí eléyìí tó lè pè náà ọmọ ẹ tó lè torí ẹbí bàbá gidi nígbà tó lọ ṣe tápá òkà. Báwo ló ṣe máa fọmọbìnrin sílẹ̀ ó lọ sọ́nà tó jìn, kò tiẹ̀ tí wàá lọ́ọ̀lù gidi, ilẹ̀ Àràbù ló ti rìn káàkiri. Ẹ máa gbọ́ pé wọ́n lọ Libya, ẹ àwọn wọ́n yìnbọn pa àwọn Libya. Ẹ jẹ́ yín fi àwọn obìnrin yín lẹ̀ kó máa lọ Libya. Wọ́n ń gba desert lọ Libya. Ṣé àdéhùn tó bọ́mọ yìí ṣe lélẹ̀ ńgbà tó bí níjọ́ ọdún tó dẹ̀ bímọ yìí kẹ̀dẹ̀ rè òun yọ̀ o, òun ní kan kí ẹ wọ́n kí ẹ kéwu ọmọ o. Ṣé ọmọ tó kí ẹ kéwu ẹ̀ ń gbà yẹn, ṣé iṣẹ́ jákujàku lọ́ sọ pé kó wọ́n máa fi ṣe? Ẹ wá ń lu ọmọ yẹn nítorí pé kò tí ì gbọ́n. Ọmọ yẹn tó bá bẹ́ẹ̀ tó bá máa gbọ́n, tó bá máa yíjú padà sí ẹ, àwa máa wá dùn ẹ, wà wá ló fẹ́ ṣépè fún. Èpè tó bá ṣẹ́ fúnra wọn bẹ́ẹ̀, orí ẹ àtàwọn ọmọ ẹ tó kù ló ń lọ, nítorí pé ẹlẹ́dàá ọmọ yẹn á fìyà jẹ. Ìwọ ló mọ̀ọ́mọ̀ fìyà jẹ ọmọ lọ́mọ. O ti ọmọ lọ́mọ sọ́nà Iraki pé kó lọ́ máa ṣiṣẹ́ ṣàgálà wá fún ẹ. O gbàárù, kó ta lé tó ní, kó ta mọ́tò tó ní, kó fi rán ọmọ lọ Amẹ́ríkà, kó fi rán wọ Germany, kó fi rán wọ Austria, ìlú gidi tó yẹ pé láìpẹ́ ọmọ yẹn máa bẹ́tọ̀ máa lè tò. Ẹ̀rọ ẹ̀ wá rán wọn lọ ìlú tí wọ́n ní níwèé, wọn máa sá fọlọ́pàá lọ́tún lọ́sì. Ìwọ̀n ọmọ wa ní church, wọ́n máa ṣe olóṣó, wà ní sọ fún wọn pé olóṣó lòun ṣe. Ìwọ náà kẹ̀dẹ̀ rí, o ní béèrè kiri tó iṣẹ́ wo ló ṣe ti ń rówó. Tó bá ti béèrè, ara ti fún ẹ pé iṣẹ́ báyìí lọ́mọ yẹn ṣe, ò ní fẹ́ béèrè jù kọ́ àbàdà mẹ́ni pé òun ẹ̀ ní ibu ẹ̀ wà máa ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ pé olóṣó ló ń ṣe, kọ́ àdàbẹ́ ni pé ìwọ ló ń tì sí gbogbo jákujàku tó ń ṣe yìí ó láti bọ̀ tán. Dáhùn, ẹ jẹ́ ká wá lọ sínú Bákọ́rà bí a ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, Súrátù Bákọ́rà verse 115. Ó ní wa ìlọ́hí àlọ́mọ́ṣíríkù wà lọ́mọ́gìrì fàáyínà mọ́ tùwálú fásàmọ́wájúhù láì innallaha wasi'un alimun. Ó ní Allah ló ní iwájú, Allah ló lẹ́yìn, Allah ló lọ́tún, Allah ló lòsì. Àmọ́ Allah tẹ̀ ń wò yìí, ó lójú gẹ́gẹ́ bí èèyàn ṣe ń lójú. Kò dẹ̀ sí pé tó o bá pè yóò kọjú sí ẹ, wàá rí ojú àlá báyìí tó bá dijọ́ gbàrà kìámọ̀ tó sọ fún mi báyìí lè pé Allah dẹ̀ ló mọ gbogbo nǹkan tó tán àti kà á tán báyìí. In tó lójú o ṣáà ti mọ bó ṣe rí náà. Ẹ ká tó lọ sí Quran 68 verse 42, Suratu Al-Qalam, Sura gègé, pencil, pen, ẹ o sura pen tó wọ́n sọ fún mi pé ẹ jẹ́ ká lọ sí ìwé gègé. Báwo ló ṣe máa rí létí ẹ̀? Ṣojú òní là? Ṣé o dẹ̀ fẹ́ òun fẹ́ lè kí o dẹ̀ fẹ́ pé àlá yẹn pé òun fẹ́ ṣàdúrà pé kó gbọ́? Ìwọ náà wò, òun ló lọ́ra ọlọ́ǹka story pen, wọ́n ṣe fi báírò kọ̀ọ̀kan, tó ṣe fi pen kọ̀ọ̀kan, tó ṣe fi ń yá nǹkan. Ìwọ dẹ̀ náà àtàṣe mọ́ṣọ́ mọ́ pé àlá máa gbàdúrà tiẹ̀. Ó rí pé ó mú gọ̀ ni ẹ. Àní kẹ́ máa ka kíní ìlédè yín kó máa yí ẹ pọ́nbélé wípé kò story lásán ní Kùránì náà dẹ̀ sọ.
Nínú Quran fúnra rẹ̀ pé story book lòun. Kí ló sọ ń bìbà yẹn sí? Ó ní yá ọmọ yukushafu ansakin wáyìdà àrùnà ilá sojúdi fàlà yastati'una. Allah ló rán Jìbìrìlì sí Muhammadu pé kí Muhammadu ṣe kí ni, pé kó rántí ìjọ tí àgbọ̀n. Ó ní pé kí Muhammadu rántí o ìjọ tí àgbọ̀n Allah o, tó jẹ́ pé òun Allah òun ò ní rùgbọ̀n, tó máa fojú ara ẹ̀ rí irùngbọ̀n òun báyìí pé òun ń dárùngbọ̀n sí bí àwọn alùsùn náà. Wípé àwọn tó bá wá jẹ́ mùsùlùmí tí ò dá nínú wọn, tó jẹ́ àwọn ìmọ̀le tí ò dá, bírú akéwùgbà pàǹdà tó pera ẹ̀ ní akéwùgbà gò, Taofik ọmọ bàbá akéwùgbẹrú, Mùfùtí Ìwò, Dáúd ọmọ bàbá àgbìrà, Rashidi elétekéte elétèjọ̀ǹpà, ọ̀mùgbó òpònú ọ̀mùtí, Olú Ìwò, Yusuf Adi, Chief Imam Sẹ́yìn, tọ́ílẹ̀tì Ayélára, illegitimate child of Ayélára family tó ń dògbòmọ̀ṣọ́ láàmú. Ó ní àwọn wọ̀nyí àtàwọn ọmọlẹ́yìn wọn ni èèyàn burúkú o, pé wọ́n máa wá ní kán dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kí ṣètọ́n dọ̀bálẹ̀ fún Ádámọ̀ ọjọ́ kìnnà náà, wípé wọn wá lílé dọ̀bálẹ̀ yẹn nítorí pé kí ni, ẹsẹ̀ wọn máa gan pa sójú kan ni. Láti ibẹ̀ báyìí, Ọlọ́run dà wọ́n sínú náà ni. Ń tà láàsọ nìyí. Òdòdó tí wàá gbọ́ báyìí ti ṣó tán. Aláàsọ ń sì báyìí sí pé bí wọ́n ṣe fárùngbọ̀n tó wò kí ní irùngbọ̀n, ó lóun wò kí ní irùngbọ̀n. Tó tí wọ́n bá jẹ́ mùsùlùmí ìmọ̀le, wọn náà wúrú àbíbu tó jẹ́ pé geography ló study tó fi ń pera ẹ̀ ní mùdírù mọ́ríkàsì. Geography lásán ló study tó ń pera ẹ̀ mùdírù, tó wá ka oríṣiríṣi àwọn tíra jakujaku, àwọn tíra ìrànà ẹ̀ ló kàjọ tó sọ̀rọ̀ ẹ̀ di ṣé wù. Bí ò kì í ṣe fi irùngbọ̀n lẹ̀ yẹn, àlá ló jọ ṣẹ́yìn kó máa ń fárùn gbọ̀ndán ni, bí àlá ṣe máa ń fárùn gbọ̀ndán ni. O ti ní ẹ̀kọ́ ti di méjì àti kà á fún yín bí àlá ṣe sọ pé òun lójú bíi tèèyàn, òun ní àgbọ̀n bíi tèèyàn. Ẹ jẹ́ ká tó wá tẹ̀síwájú, ká lọ sí Sunna Anisa 5379. Ẹ jẹ́ ká ka English ẹ̀ kó lè yà torí Arabic ẹ̀ kó má máa wà boring fún yín. The Prophet sallallahu alaihi wasallam said, "Those who are just and fair will be with Allah Most High on the throne of light at the right hand of the Most Merciful. Those who are just in their rulings and in their dealings with their families and those of whom they are in charge." Muhammad, one of the narrators, said in his hadith, "And both of his hands are right hands." Allah sọ pé tó bá dijọ́ kẹyìn, Muhammadu, ẹni tó gba àdìsí yìí wá ní Abdullahi bin Alhas. Ó ní pé Muhammadu sọ ọ́ wípé Allah sọ pé ẹni tó mùsùlùmí tó jẹ́ ìmọ̀le tó bá ṣe dáadáa o, yóò wà pẹ̀lú Allah lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ẹ̀, torí Allah tó dẹ̀ ń sọ yìí o, orí iná ló jókòó sí. Àwọn tó bá wá ṣe dáadáa pẹ̀lú àwọn tí wọ́n kó sí lábẹ́ bí alábàágbé ẹ̀, àbáwọn tó ṣe dáadáa sáwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, àbí tí inú ẹ̀ da sọmọ làkejì ẹ̀ tó jẹ́ mùsùlùmí, mùsùlùmí nìkan ni inú ẹ̀ gbọ́dọ̀ dá sí, nítorí pé ọ̀tá tí Allah ní jù láyé yẹn làwọn Yẹ̀wúdí àti Nàsárà, ìyẹn làwọn Kírísítẹ̀nì àtàwọn Júù. Èmi ò mọ̀ bí Ọlọ́run tó lóun lòun dá yàtọ̀ òun tó máa yan ọ̀tá láàárín àwọn ẹni tóun dá. Ṣé kò máa make sense ẹ báyìí sí nǹkan tá à ń sọ yìí? Ní tó dá ẹ, ó dàbí kókó bímọ méjì sí, wàá máa kọ̀kan sí kan, wàá máa sọ pé tí kan bá ti ṣe nǹkan tí kan ń ṣe kí ìkejì pa, ṣó lè ṣe? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Allah, ó máa dẹyìn síra yín níbi kẹ́ máa para yín sójú ọ̀nà tòun. Ẹ jọ, ṣé Ọlọ́run tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ kò dá ẹ̀, tó jẹ́ Ọlọ́run ọba kan ṣoṣo tí kò bímọ, tẹ́nì kò bí, kò níyàwó, kò lọ́mọ, kò lójúbọ, Ọlọ́run ò sọ fún wa pé báyìí ni ká ti máa sin òun, àbí ibi kan báyìí ibi báyìí ni ká ti máa lọ pé òun, àbí a gbọ́dọ̀ dojúkọ ibì kan ká tó gbọ́dọ̀ pé òun? Ọlọ́run yóò sọ bẹ̀yẹn fáwa. Àwọn òde rí ká náà kọ́lẹ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé Ọlọ́run kan ó jókòó sí nǹkan ìkan tá aṣàkàn nígbàgbọ́ pé ọ̀run lọ́lọ́run wà. Ọ̀run yín kẹ̀dẹ̀ kò ń ṣe pé ká gbójú sókè òfurufú ká níbẹ̀ ló wà. Tá bá dẹ̀ gbójú sókè òfurufú náà, àṣẹ ohun tó burú jù. Òfurufú ìṣòfurufú ọwọ́ wò tó bẹ́ẹ̀. A lè ti mọ̀ pé tó bá wà lókè òfurufú yẹn, kò sí ọmọ ẹ̀dá ènìyàn kan tó fi síbẹ̀, Ọlọ́run ọba náà ló fi síbẹ̀. Ọlọ́run tí tó jẹ́ àlá wa ní kẹ tó gbóhùn sọ̀rọ̀ kẹ kọjú sí Kàábà. Ṣé kò yẹ kó ti mọ̀ pé òkúta Kàábà yẹn lẹ́ ń sìn ni? Àlá yẹn inú Kàábà yẹn lọ́dẹ mọ́ ṣe gidi ni. Ẹ̀ẹ̀kan lọ́dún lọ́ máa ń ṣe ẹgbàá àjì ni. Àti máa wọ́ ọmọ báyìí, àwọn ará àjì kan tuntun múra láti lọ àjì, yóò mú kí sánú ẹ̀jẹ̀. Ìwọ tó bá gbọ́n, ó jẹ́ ya fowó rán ìyá ẹ lọ South Africa, kò rán ìyá ẹ lọ Mauritius, kí ìyá ẹ lọ jáyé bí ẹni tó ní dọ́là. Ibi tó rán ìyá ẹ lọ, ìyá ẹ máa kú o. Ìjọba tí ìyá ẹ bá ti lọ bẹ̀, yóò lọ òkúta. Láti ti lá òkúta, ó ti fẹ́ díẹ̀ dá májẹ̀mú nìyẹn. Ìgbà tí Allah bá ti jẹun tó ń jẹ tán, tí ìyá ẹ̀dẹ̀ lókù tó máa náwó gan-an tá à ń sọ nìyẹn sí. So Allah wa ń sọ nígbà yẹn sì wípé Àwọn tó bá ṣe dáadáa, wọ́n jókòó sẹ́gbẹ́ ọ̀tún òun. Òun kẹ̀dẹ̀ẹ̀rẹ̀ òun Allah, inú iná lòun wà. Ẹ máa wá to àga yín sẹ́gbẹ́ ọ̀tún Allah nínú iná bẹ́ẹ̀ yẹn. Nítorí pé kí ni o, ẹgbẹ́ ọwọ́ ọ̀tún òun náà tẹ́ fẹ́ jókòó sí yìí o, ọwọ́ ọ̀tún, ọwọ́ òun méjèèjì, apá abẹ yẹn ló wà, ọwọ́ ọ̀tún méjì lòun ní ló bá tán. Ṣó ti rí sí pé a ti kà á fún ẹ pé Allah lójú béèyàn ṣe ń lójú? Allah ní àgbọ̀n, ó máa ń fárun gbọ̀n ẹ̀dán ni. Allah dẹ̀ ti sọ mí báyìí sí pé kí ni, ọwọ́ ọ̀tún ọwọ́ òun méjèèjì o, ọwọ́ ọ̀tún ni òun ò lọ́wọ́ sí. Máa dé o, jẹ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sínú Sahih al-Bukhari 4848. Ẹ jẹ́ ká ka òyìnbó ẹ̀ kó má bàa máa pẹ́. Anas ló gbà wá. Ó ní, the prophet said, the people will be thrown into the hellfire and it will say, "Are there any more to come?" Till Allah put his foot over it and it will say, "Kati, kati, kati, kati." Wípé àwọn mùsùlùmí o, wọ́n máa kó wọn báyìí, wọ́n máa dà wọ́n sínú iná. Nígbà tí wọ́n bá ti wá kó àwọn mùsùlùmí sínú iná tán báyìí, tí iná bá ti wá bínú tán, iná tó máa béèrè pé ṣé wọn ò ṣẹ́kù ní? Ara ń kan òun náà, òun fẹ́ jó mùsùlùmí, òun fẹ́ jó àwọn ìmọ̀le dáadáa. Níbo làwọn ìmọ̀le tó kù wà? Aláṣẹ kó wọn pamọ́ ni, kó wọn jáde. Inú ń bí òun, òun fẹ́ jó àwọn mùsùlùmí mọ́nú náà dáadáa. Àwọn tó ń jó yìí kò dùn mọ́ òun nú wọn pọ̀ tó. Allah wá gbé ẹsẹ̀ pàǹpà, àwa gbélé iná yẹn mọ́lẹ̀, ló bá tán. Pẹ̀lú gbogbo ìgbésí ayé ẹ̀ tó fi sin Allah, pẹ̀lú gbogbo Mọ́kà tó lọ, tó lọ láòkúta, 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 lálálálá, orí lílá òkúta ló ní complications sí, ikú òkúta ló padà pa ẹ́. Jọ èrè ó wà ní ọ̀bọ jẹ̀bọ̀ lẹ́yìn ọkọ̀ àti kàtọ́ báyìí. Ṣé o ti wá fojú ara ẹ rí? Allah àti sọ́nsìn, ó lóun lójú bí èèyàn ṣe ń lójú, ó lóun ní àgbọ̀n, òun ò kí ń dárun gbọ̀n sí, ó lóun lọ́wọ́ ọ̀tún méjì, òun ò lọ́wọ́ òsì, ó dẹ̀ lóun lẹ́sẹ̀. Description yìí sìn, ṣé kò jọ ṣe gidi? Ó dá èèyàn gẹ́gẹ́ bí àwòrán ara ẹ̀. Ìwọ náà máa gbá animal talk. Wọ́n ń direct yín lọ ibi tí ẹ̀ ti ní já. Èyí náà ẹ máa sọ̀rọ̀, ẹnu yín máa máa yọ̀. Ẹ̀yin ará Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Saudi ni. Ìwọ náà o ti róòótọ́ o, àmọ́ ẹ̀rù ń bà ẹ́ láti fi Islam sílẹ̀ torí wípé o ti sọ àṣà àti ìṣe ẹnu. Bẹ́ẹ̀ àwọn Lárúbáwá ní àṣà àti ìṣe o, pẹ̀lú bó ṣe ń ṣe Islam tó. Àwọn ò ṣe Islam bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àwọn ń ṣe Islam in a normal way. Ìwọ ló gbé Islam ju làákàyè ẹ lọ tó wá ń dẹ̀ ẹ́ láàmú. Ìwọ ló fi Islam dá wàhálà lẹ̀ sínú ìgbésí ayé ẹ. Gbogbo jargon tí wọ́n rò pé o mọ̀ yìí nípa Islam àti Arabu yẹn, ìwọ lọ lù wọn sẹ́ kó lọ gbé yẹn fóṣù 6 péré, orí ẹ máa pé wá ni. Ìsọkúsọ, ìkókúkò, ìtukùtù, ìmọ̀kùmọ̀, ìwíkúwìí, èdèkéde lọ́ fi ń dà yín lórí irú Nàìjíríà yẹn. Ìwọ náà wá ní kí lórúkọ ẹ wá ní Afusat. Kí ló jẹ́ Afusat? Káàtà sọ pé òkè bí Arabic name Afusa, èwo ní Afusat? Ọ̀nà ní Aishat. Kí ló ń jẹ́ Aishat? Aisha jẹ́ Aisha, èwo ní Aishat? Gbogbo nǹkan lẹ máa ń fẹ́ kó posh. Ẹ máa exhibit act of stupidity, but ẹ máa rò pé ẹ̀yin lajú, ẹ̀yin já. Òun láti kà fún yín bí Allah ṣe sọ pé òun rí. So ó wá kó máa rókì lọ́kàn ẹ̀ ntí wọ́n rò pa Allah jẹ́, bóyá Allah wa lọ́lọ́. Ṣé Ọlọ́run tó Olódùmarè tó dá wọ, tí wọ́n mọ̀ pé òun ló dá ẹ, tó dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ tọkàntọkàn, ṣé ó fún ẹ ní description bóun ṣe rí? Òun lápá, òun lẹ́sẹ̀, òun lójú, òun nímú, òun lẹ́sẹ̀ pàǹpà tóun máa gbé sórí náà, ọwọ́ tóun méjì lòun ní. Ṣó sọ fún ẹ bẹ́ẹ̀? Allah ló ń júwe ara ẹ̀. Allah òun ṣọlọ́run tó dà wọ ẹni jọ. Báwo ni ìwọ náà kàn tiẹ̀ wò ẹni tó dẹ́ ẹ kó máa júwe bóun ṣe rí? Ṣé ìwọ ilé ìpè ọmọ ẹ jókòó kó wá máa ṣàlàyé fún ẹ, okó mi yín ṣì sí báyìí lónìí? Ṣé òkú ló fàtà la fi júwe ara ẹ̀? Ṣe bó yẹ kó tọ́jú ara ẹ̀ pamọ́ fún wa ni? Wọ́n gbé sí wa, wọ́n fi brain wash yín nígbà tó ti mọ̀ pé wọ́n ń ṣá èdè ń fojú ara yín lóòótọ́ báyìí, àtẹ̀títẹ̀ lóòótọ́ yẹn. Ẹ ṣẹ̀ ń wá kéèyàn ṣẹ̀ máa sọ fún yín pé ẹ tẹ̀lé kẹ tó tẹ̀lé tó fojú ara ẹ rí, tó ti fẹ́ tara ẹ gbọ́, tọ́dẹ̀ tó ṣàlàyé fẹ́ láìmọye gbà, tó dẹ̀ wá tún di dọ́ndí lórí ẹ̀, tó wá di zombie, tó wàá mọ ohun tí ẹ kò ṣe. Kí ló kàn? Ṣé kò yẹ kó mọ̀ pé ẹ kó ti fi Islam lẹ̀, kó dẹ̀ káwọn ọmọ ẹ kó ní Islam, kó máa jẹ́ orúkọ Yorùbá pọ́nbélé ni? Àwọn òpè, èmi ò pẹ́ sí ẹ̀sìn kankan ní ìpè ẹni mi ní kó wá pàtẹ́wọ́, mi ní kó wá ṣìṣẹ̀ ṣe, mi ì dẹ̀ èmi sọ̀rọ̀ sọ fún ẹ pé Islam tó ń ṣe yẹn o, tí ẹ máa padà jóná bí gúgúrú ṣàǹgíṣà ni tó bá stop ẹ, nítorí pé ìrandíran ẹ̀ wọ́n padà pa wọ́n dànù, wọ́n kó wọn lẹ́rú fáwọn Lárúbáwá ni. Àwọn Fúlàní dẹ̀ ni ó ṣe wọ́n wá gbalẹ̀ wa, ojú ọ̀fọ́n ó wà tọ́sí gbẹ́gìrì, kálukú wà kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ńgbà yẹn. Bóyá tó bá wá dìgbà yẹn o, bóyá tí ọmọ yẹn bá ti wá rìn ìhòòhò ọjà, táṣọ ògbọ́ ọmọ yẹn mọ́ o, Ẹ̀ṣẹ̀ máa wò ó pé bíyà ìlú kan bọ̀ wá help yín, tó yẹ pé gbogbo àgbáyé alábòsí ni wọ́n. Àwọn gan wà complicit of this. Àwọn gan fẹ́ yí pé kí àárín yín má tò, káwọn lè rí opportunity láti exploit ni. Sẹ́yìn òrí gbogbo tí France ṣe fún Africa ni. Ẹ̀yin Africa, UK ṣe tiẹ̀, àwọn arábò tuntun ṣe tí wọ́n ń sìn. Àlẹ́ ń sọ fún yín pé nǹkan wà up to lélẹ̀. Ẹ̀ lajú yín, Yorùbá, ẹ̀ fúnra. Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ kó wa lẹ́rú. Èyí tá a wí lè ní Ọlọ́run níṣẹ́ láwùí wọn fún wa. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Ẹ máa share ètò yìí, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ máa pe àwọn èèyàn wá sí bíbáyìí, kó a máa gbọ́ làbárẹ̀, kó máa gbọ́ wìrìwìrì, kójú wọn lè máa là. Má ṣe aládàáni kan jẹ ẹ. Mo mọ̀ pé bí ìwọ ìbò ṣe ń gbọ́ mi, inú ń bí ẹ bí kò pa mí ni. Ìwọ má rò yẹn, o ò lè dẹ́yàn kan pa. Ok, olóòfẹ́ wọ̀run, ìwọ náà ti invite àwọn èèyàn wá sí ibà, káwọn náà wá gbọ́ ìgbàlà. Tóun náà bá gbọ́ gbàlà, kó wá decide fún ara wọn bí àwọn máa ṣẹ̀sìn yẹn lọ àbáwọn ò ṣe lọ. O wá gbọ́, o ti rí program yìí, o ti rí pé òótọ́ ló ń sọ ibà, o wá ń bò ó, o fẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá ń bò, àṣírí ẹ̀ ó tú ni. Ọlọ́run máa tú ẹ láṣìírí ni. Jẹ́ káwọn èèyàn rí gbàlà, kí wọ́n mọ ohun tó ń ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.